Thank you. Thank you. Wonderful. Wonderful. Thank you. Thank you. Thank you. Yeah. Mo nígbàgbọ́ pé gbogbo eléyìí gan ẹ̀kọ́ ló jẹ́ fún wa, message dẹ̀ ni. It is not only when we see to read Bible or under preaching la tó máa mọ̀ nǹkan tó jẹ́ ká ṣe. Ìwọ tí Ọlọ́run bá fún ní oore ọ̀fẹ́, jẹ́ kí àwọn ènìyàn kan mọ̀.
Bàbá Ọlábìwé, bí a ṣe ń sọ̀rọ̀ ní bàbá wọlé, wòlíì Daniel Àmọ̀ó Ọládìméjì lápapọ̀ dáadáa fún ọlọ́mọ yìí bàbá. Àtẹwọ́ ẹ pàtẹ́wọ́. Wọ́n bá wà sí Ọlọ́run àlàyé, jẹ́ ká yọ̀ wọ́n sí àtẹwọ́ yín dà, àtẹwọ́ yín dà, bàbá Ọládìméjì.